Bọ́dá Akin, a ní kí lè fẹ́ fi ọ̀bẹ ọwọ́ yín ṣe?
Àwẹ̀ní, àbúrò mi Akínolú kò fẹ́ máa gbà lẹ́gbọ̀n nínú ilé yìí, mo dẹ̀ wá ṣetán láti láyé. Mo fẹ́ kó mọ̀ pé igi mú lòun orílẹ̀ mi jẹ́. Màá jẹ́ kó mọ̀ pé ẹ̀gbọ́n ẹ̀ ni mo jẹ́ lọ́jọ́kọjọ́.
Ṣé torí ẹ̀ lè ṣe lọ mọ́ ọbẹ̀? Orí bíbẹ́ kọ́ lògùn orí fífọ́ o, Bọ́dá Akin.
Àwẹ̀ní, àbúrò mi ni, ṣé máa fọ̀bẹ pa àbúrò mi ni? Mo kàn fẹ́ fi halẹ̀ mọ́ ni.
Both of you, you are nothing but a disgrace. Ìwọ.
Ẹranko tiẹ̀ ni wọ́n, ẹranko lẹ́yìn méjèèjì kejì ajá. Ẹ wo, ẹ máa gbàdúrà, nǹkan kan gbọ́dọ̀ ṣe ọmọ ọlọ́mọ. Tí nǹkan bá ṣe pẹ́rẹ́, ẹ̀yin méjèèjì.
Doctor.
Tí nǹkan bá ṣe pẹ́rẹ́.
Ah, daddy, chance yẹn slim gan ni o. Ọta àbọ̀n ti wọlé sọmọ yẹn lára gan.
My God.
Ẹ jọ, báwo wá lóun gangan náà sí?
Mọ́mí, àdúrà nìkan ló lè ṣe. A máa ní láti ṣe operation fún ni.
Operation?
Yes, operation yẹn wà successful. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run fún wa ṣe. Àbí ká sọ wípé Ọlọ́run bá wa ṣe ni.
Ẹ ṣeun dókítà, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo tún dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà. Ṣé rí Ọlọ́run tí ò ní jẹ́ kí n gbá orúkọ burúkú nínú ìwé ìtàn, ó lọ́lọ́run ṣe gbàdúrà wa.
Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, daddy, àwọn ọmọ yín ni kẹ́ bá sọ̀rọ̀ dáadáa. Tá bá sọ pé bí ejò ṣe gùn tó la ṣe máa dání, àfàìmọ̀ ká má dáná sunlé.
Ẹ ṣé jàre dókítà, àkókò ń bá wọn sọ̀rọ̀. Ṣé ti rí ìyá Kífẹ́mi yẹn? Mo mọ̀ pé òun ló máa provoke Akínolú tó fi di wípé ó ṣe nǹkan tó ṣe. Ìyá mo bọ́ ọmọ tí ò bá ti kàwé, oríṣiríṣi àrà ló máa máa dá. Mo mọ nǹkan tí màá ṣe nínú mi, inú mi ló wà. Ẹ ṣé gan.
Ẹ ṣeun, àdúpẹ́ o.
Dókítà, girl tó wà ní ward tá a ṣe ṣe operation fún yẹn, ó sọ pé òun fẹ́ bá ẹni tó ń jẹ́ Akínfẹ́mi sọ̀rọ̀.
Akin what? Akínfẹ́mi. Ok, mo ń bọ̀.
Àwọn ni.
Sir.
Báwo rẹ̀?
Mo wà okay.
Ṣé kò dùn ẹ́ púpọ̀ mọ́? Ọlọ́run ní jẹ́ kára burú.
Àmín. Ẹ ṣé sir.
Wọ́n sọ pé ó fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ ni.
Ṣé kò sí? Àti pé kí ni reason tó fẹ́ rí mi?
Bọ́dá Akin. Èrè ọ̀fẹ́ kòkòrò dénú o. Ẹni a ní kó kíni lẹ́yìn, ègún ló fi sọ́wọ́ o. Mo fẹ́ kẹ́ ẹ ṣọ́ra gidi gan-an. Àti pé tó bá tásìkò kan tó bá ṣeé ṣe, mo fẹ́ kẹ́ ẹ yẹra kúrò nílé o. Mo mọ̀ pé gbogbo ọ̀rọ̀ mi ò lè yé yín o. Ṣùgbọ́n.
Kí ló ṣe? Àwẹ̀ní. Àlá. Kẹ́ni wọlé.
Ẹ káàárọ̀ sà.
Báwo?
Mo wà okay sà.
Kí ló ń bọ̀ ọbẹ̀ ṣe?
Ah, mo ń bọ̀ láti kitchen yẹn.
Yóò ṣẹlẹ̀.
Oúnjẹ yín wà dining.
Mo ń bọ̀.
Sir.
Mo ti fẹ́ sọ fún yín, mo lálàá kan.
Àlá?
Bẹ́ẹ̀ ni sà.
Àwẹ̀ní, má lálàá kankan. Ọlọ́run ní jẹ́ kárí láburú.
Àmín.
Má lálàá. Ọlọ́run ní jẹ́ kárí láburú. Ṣòtúbọ̀, màá wá báyìí, màá jẹun.
Sis, ẹ̀rí guy to serve wine. The guy is cute. I like him.
Kí ló cute lára ẹ̀? Ṣé gbogbo èèyàn ló máa ń cute níwájú títí ẹni? O ò rí yọ̀rí kó sọ pé ó burú ẹwà.
Ẹ̀rí ni ẹ̀rí muscles ọwọ́ ẹ̀ ni. Ó jọ àwọn guys tó máa ń ṣiṣẹ́ ní office, tó bá wọ shirt, tó gbé blazers lé. Ah no, the guy is, I think I like him.
Tó bá rí àwọn tó yẹ kó máa ṣe lọ́fíìsì, wàá mọ̀ wọ́n. Ilé ṣiṣẹ́ ní ọ́fíìsì. Fáwọn ajá lásán lélẹ́yìn náà.
Sorry, please, I need straw. Straw? Yeah. All right.
Wọ́n ti rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé bọ̀ yìí, so wọ́n láwọn ń bọ̀.
Oh, okay.
Okay.
All right, ó ṣe fún wa.
Mọ́láyọ̀, look at that guy.
What guy?
Ó rí bí àwọ̀ ẹ̀ ṣe tutù. Àwọ̀ ẹ̀ dúdú, ó wá ń dán. Irú àwọn tó máa ń pè ní ọkùnrin tí ara ẹ̀ balẹ̀ lélẹ́yìí. Ó dẹ̀ máa níwà tútù. Yàtọ̀ sí ìtò sọ pé ó cute yẹn. Fáwọn rajà lásán nìyẹn. Ìwọ wo eléyìí kò wò sí yẹn.
Ọ̀rọ̀ yìí ti yé mi, ẹ̀gbọ́n mi, that's for you. But for me, the guy is just there. Nothing special about him. And èyí wù mí òun ẹ̀ ní ò jẹ́ kọ́ ọmọ ìyá méjì fẹ́ ọkọ kan náà. Àṣejọ́ kò sí báyìí. Mo ti make findings about the guy who came to serve us. His name is Akinfemi.
Nísinsìnyí.
Yeah. Madam Ṣẹ́gun ṣá. Pé mo jókòó tí yín ni o, ẹ má bínú. Why tó jẹ́ pé donut lẹ́ ń jẹ?
I'm not okay with this.
Irọ́ ni o, àlẹ́gbẹ̀ẹ́ tèmi, èèyàn sọ pé òun wà òkè. Kí lẹ fẹ́ kí n bá yín ọ̀dà fún?
Ah, rárá o. Bí a ti bá rí bíi àmàlà tẹ̀fọ́.
Kí lẹ wí? Àmàlà. Ṣọ́mọ lókè ní yìí?
Ah ah. Kí ló dé? Ṣé mo jọ́ mi Èkó ni? Ṣé ìrírí alẹ́ kẹ́ mi ni? Ẹ bá fẹ́ sórí ẹ sórí ẹ, ó sì mọ̀ pé sórí ẹ dìde.
Ẹ̀hẹ́n, mò ń wò náà, ilẹ̀ ojú ilẹ̀ kí n máa wò pé òkè lẹ ti máa wá. Ẹ ń láti jàmàlà tètè, mélòó ni wọ́n fún yín, mẹ́rin àbí mẹ́ta?
Ah, public place. Bóyá bíi mẹ́rin.
Mẹ́rin tún ni.
Oya, get down.
Akin, èmi àti ọmọ àjọ sọ báyìí. Kí ni mo ṣe fún ẹ gan-an?
Ó ń bí mi ta lèmi ò bí. Tó bá fẹ́ rí ipò ojú mi, you better get out from my car now.
Akin, ìwọ tó jẹ́ pé mo ti ń fi èèyàn gan fún gbogbo èèyàn tí mo ti sọ pé mo ti rọ́kọ, má ṣe mí bá ṣàánú mi.
Gbọ́dọ̀ sí rọ́kọ, ta lọ́pẹ́? You better get out from my car now.
Akin, ṣe lè tó lè jọ náà.
O fẹ́ rí ipò ojú mi, get out from my car now.
Akin, jọ jọ nítorí Ọlọ́run jọ. Ah. Kí ni mo ṣe fún ẹ? Má jẹ́ kí ọṣẹ mi, kò dá báyìí náà. Dúró, dúró, jẹ́ kí n sọ̀rọ̀, dúró. Akíolú, ó ti gun gèrè kọjá ewé, wàá dẹ̀ gbóòórùn ààrẹ. Èmi ló ń bá dọ̀wọ̀.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Má dá lóhùn jàre, ó kàn ń jẹnu ẹ̀ ń yà ń wẹnu ẹ̀rọ fún mi. Sórí jẹ́ ká wà nígbàgbọ́ pé àwa la níṣẹ́ ẹ̀, ó dẹ̀ ti ṣe ṣe. 5 million kéré náà.
Anyway, tó bá ti fún mi lọ́kàn balẹ̀ pé àwa la níṣẹ́ yẹn, ìtókù kéré. I trust you. Alright, after work, right? Ó di dandan. Kò sí wàhálà, kò bọ́ọ̀sì.
Ẹlẹ́fẹ́ rí mi, ṣé kò lè ṣá?
Lóòótọ́ ni, kò ṣe nǹkan tó le. Mo kàn jókòó, mo rò pé irú iṣẹ́ tí mò ń ṣe yìí kò buyì kún mi, pàápàá buyì kún family wa. Ṣó dẹ̀ rí daddy àti mummy, wọ́n kàn ń wò mí ni, inú wọn ò dùn pẹ̀lú àwọn ìgbésẹ̀ tí mo gbé. You understand? But èmi náà ti ronú ara mi pé kí n kàn wáṣẹ́ mi kí n ṣe.
Ẹ̀yìn ìyẹn náà dáa. Inú mi á ti bá rí àyípadà gidi nínú ayé. Àwọn bí yẹn tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀, bí èlò gan-an lẹ máa ní fún?
Mo kàn rò wípé kí n máa import electronics wọlé.
Ok, ọ̀pọ̀ ọ̀rọ̀ kagbọ́n, afẹ́fẹ́ báyìí ló ń bá lọ. Bí èlò gan-an lẹ máa ní fún business ẹ̀?
Anyway, to start with, 4 to 5 million naira.
Kí lẹ pé? Àríbọn yín ni o, ẹ bá máa jalè ni. Báńkì ẹ bá máa rọ́ọ̀bù káàkiri ilẹ̀. Ṣé ₦5 million lẹ́ẹ̀kan fẹ́ nu pé báyẹn bí pépà tó ń tà ní Mọ́kọ́lá? Ṣé bí wọ́n ní òkun ṣùgbọ́n àtúnjọ ẹni ṣú? Èèyàn mọ́rin bẹ̀rìn ni. Àrẹ̀gẹ́ gan-an, kí lẹ́yìn mọ̀ pa business? Àmọ́ bí ẹ ṣe wà sí láti ilẹ̀.
Akin, kí lèmi mọ̀ nípa business lẹ́nu ẹ̀ sí mi? Ṣé kò ń ṣe pò fẹ́ tẹ̀?
Èmi fẹ́ tẹ́? Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, sẹ́ mo sọ gan-an. Má sọ bẹ́ẹ̀ mọ́. Olówó tó lágídí.
Èmi ṣé kò ṣe kò ń ṣe èrè?
Ta ní ṣe èrè?
Ìwọ gangan.
Akíolú. Èmi ò máa bá wí. Ẹ̀yìn ìgbà yẹn wá kọ́.
Kó máa kọ́ ọmọ ẹlẹ́nu.
Ṣọfẹ́ náà mi ni kí ni? Kò sí kọ́bọ̀ fún yín.
Kí ló ń fún ẹ ní liver láti máa bá mi sọ̀rọ̀ báyìí náà?
Ó lówó tó lágídí. Ìgbà yẹn wá kọ́.
Daddy àti mummy ní pé kẹ́ wá.
It's okay.
Wọ́n ti ń bọ̀ wá sà.
Àwọn méjèèjì?
Bẹ́ẹ̀ ni mà.
Ok, máa lọ ṣe nǹkan tó ń ṣe ń tiẹ̀. Ń gbọ́, kí ló tún dé? Kí ló dé? Kí ló tún ṣe wà tẹ̀gbọ́n ẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ́ tẹ́ ẹ̀ pariwo, tẹ́ ẹ̀ jẹ́ ká gbọ́ràn, kí ló ṣẹlẹ̀?
Ẹ má bínú mọ́, wọ́n tọ́ bọ̀ mí lẹ́nu.
Gbẹnu sọ̀hún. So ìyẹn ló fà á ń sìn tẹ́ fi ń pariwo lé mi lórí, àbí kí ló ṣẹlẹ̀ gan?
Ẹ ṣe dáadé, mo lọ bá Akínolú fún ọ̀rọ̀ owó ni. Mo dẹ̀ ṣàlàyé fún un. Ẹ̀yin náà lè mọ̀ pé ní tí wọ́n bá sùn tí náà lè hàn jarun pa lọ. Mo pe àbúrò mi pé iṣẹ́ tí mò ń ṣe, mo fẹ́ fi sílẹ̀, Mo fẹ́ máa ṣe business kí n máa kó electronics wọlé. Mo ṣe mọ̀ pé daddy àti mummy kan wò mí ni. Iṣẹ́ tí mo ń ṣe pé kò bu ikún family wa, pé kò jọ kó assist me to start with ₦5 million láti máa fi kọjá wọlé. Mi sọ ju yẹn lọ, àbúrò mi tutọ́ sókè òfojú gbà ni.
Ń gbọ́, kí ló lè tó bẹ́ẹ̀?
Ẹ má dá wọn lóhùn. Kó ta ní kí kò bọ́ wọn bọ̀, kò bọ́. Ó lọ́ọ́ lè bọ́ gba abẹ́rẹ́ lókun. Nígbà kan company ti ní fáwọn lówó, ó jẹ́ ní kò sí nǹkan tó jọ́. Àti wípé gan, ẹ tó bá mojú ògùn báyìí, òun lè pòbì nírè. Láwọn tó lè spend business ọ̀kan rí, wọ́n yẹ business ₦5 million, ₦5 million ló bá tán ọ.
₦5 million. Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ sọ.
Kò ṣe. Akin.
Sir.
Now sori the effect of kí wọ́n bá yàn sọ̀rọ̀ kó má gbọ́, the adversity kan sọ pé kọ́ mọ lọ sí ilé ìwé kó kọ̀ kó má lọ sórí. Now ń bá àbúrò ẹ̀ sọ̀rọ̀, ó turn ẹ̀ down. Ṣó jẹ̀bi ẹ? No, tell me, ṣó jẹ̀bi ẹ? Ìwọ gbọ́dọ̀ wọn ò fàájì tó ẹ ni, àbárùngún ló fẹ́ yà. Ṣé wọ́n lè dá turn ₦100,000, tó lè dá turn ẹ̀ around débi tó fi ní kó lọ kó 5 million jáde nínú àkáǹtì company? Ìwọ ló ṣiṣẹ́ ẹ̀ síbẹ̀.
Daddy, is that what you have to say?
Yes, kí ló fẹ́ kí n tó máa sọ? Ṣé o mójútó òwò? No, tell me, ṣé o mójútó òwò?
But daddy, ibì kan ló máa ti bẹ̀rẹ̀ náà.
Jọjọjọjọjọjọ, and you want to start from that end.
₦5 million.
Okay. Jọba wo ni ibi iṣẹ́ lè di?
Dáadáa ní sà, àdúpẹ́.
Kò sí wàhálà.
Though aláwọn challenges, but everything is under control.
Ẹ n tí mo fẹ́ gbọ́ gangan ló sọ yẹn. As much as tẹ bá ti jẹ́ kó wà under control, the life itself is full of challenges.
Yes, sir.
All right.
Má bàa sọ kankan mọ́ o.
Ó yé mọ̀. Yes, sir.
₦5 million.
Kò mọ̀ ẹ́ tí ẹ̀rọ kò mọ nǹkan kan rárá. Kò sọ̀rọ̀ 1 million, ó sọ̀rọ̀ 5 million. Ẹni tí ó kàwé ó fẹ́ sọ fún wa kó nǹkan gbọ́n orí ni kò rí kankan ṣe. Kí ló rí ṣe?
Ọgbọ́n orí òṣì wo ló kà?
Kò tí ẹ̀kọ́ gbọ́n orí kankan èyí tó ń ṣe tí òròjú tó ẹ̀ nǹkan.
Ọgbọ́n orí wo ló kà? Ẹni tí ò bá kàwé lè kà gbọ́n orí. Ọgbọ́n orí yẹn wá kọ́mọ́.
Akínfẹ́mi, can I tell you the truth? Mi ò rò pọ́n pípé ló bí ẹ o. As in, tó bá pọ́n náà bí ẹ, ṣó yẹ kó máa treat ẹ bẹ́ẹ̀? I mean, ṣó yẹ kó máa treat ẹ bẹ́ẹ̀ yẹn ni? I don't get it.
Fúnṣọ́. Èmi náà ro ọ̀rọ̀ náà, kò yé mi rárá. Kó dẹ̀ máa wo ó, èmi là kọ́ bí wọn o.
Irọ́ ni, mi ò gbọ́ Yorùbá. Ìwọ làkọ́bí. Ó mí pé ìwọ ni first born wọn. Ẹ tó bá jẹ́ bẹ́ẹ̀, kò yẹ kó wà nírú position tó wà yìí náà. Àbí àbúrò kan ní Akíolú jẹ́ sí ẹni?
Àbúrò mi ni, of course.
Àbúrò ẹ ni. Wọ́n wá mú àbúrò ẹ̀, wọ́n fòun ṣe MD company, wọ́n wá fi wọ́ sílẹ̀, òun jálàmbá kiri. No, I can't believe it.
Ọ̀rẹ́, ó ṣe jẹ́ kí agbé tí wọ́n ti sẹ́gbẹ̀ẹ́ kan. Let's think a way forward. I need to move on with my life.
Way forward. Ah, way forward. Kó rí kó máa lọ di èrò. As in, kí ẹ̀gbọ́n kó máa ṣe bí àbúrò. Ah, Ọlọ́run máa yẹ kí n ṣe ẹrú àbúrò mi o.
Ẹ̀gbọ́n mi, ẹ dúró náà. Ẹ wò, ẹ̀rù kọ́kọ́ ń sọ sí mi lọ́kàn ni. Ẹ̀yin náà máa ti ń dàgbà nìyẹn. Mo lérò wípé kí wọ́n á dákẹ́ tètè wá àkọ́ṣe kan nípa ọ̀rọ̀ ọlọ́kọ dé. Gbára nìyẹn ń búra o, èèyàn kan ń bú Ṣàngó lẹ́rùn o.
Mọ́ráyọ̀, wo àti fẹ́yàwó ìṣòro, owó ọbẹ̀ ló le.
Ẹ̀gbọ́n mi.
Ọ̀rọ̀ àwọn ọkùnrin ò kì í ṣe ọ̀rọ̀ tíyàn kan máa ń dédé mú bẹ́ẹ̀ yẹn. Ọ̀rọ̀ àwọn ọkùnrin ò ṣe é gbójú bọ̀rọ̀.
Àmọ́ wọn à lè sọ wípé torí pé ẹnìkan mú mi kú, Kí gbogbo àwọn tó kù wá sọ pé àwa náà ò ní mú mi mọ́. Àbí?
Tó bá gbọ́ tèmi, èmi gbọ́ tiẹ̀.
Èmi ṣáà tiẹ̀ ti mọ̀ nítorí wípé kò sí ni bó bá ṣe nǹkan kan fún ẹ, ìwọ ṣáà ti jẹ́ kí mi gbọ́.
Yes, ma.
Ẹ ẹ bọ̀ tí bọ̀ sí mo tiẹ̀ mọ irú ọmọ tí mo bí ná. Ọmọ pé téèyàn bá ti bímọ wá ti mọ irú ọmọ tó jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ìwọ wọn náà sígbà tó ti débí ilé ni mo ti mọ irú èèyàn tó jẹ́, mo rí parẹ́ ẹ̀ balẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe máa ń tètè mọ̀yàn ni, máa ń tètè mọ irú ìwà téèyàn lè wù ú. Agbára Ọlọ́run náà jẹ́ bára yín kalẹ̀. Alàgàtà ò ní là láàrin yín, èṣù ẹ̀ṣẹ̀ òdẹ̀ nígbà àárín yín kọjá.
Àmín.
Ẹ má fẹ́ jẹ́ oyin lọ̀rẹ́ o, ẹ pera yín tí nǹkan kan bá ṣẹlẹ̀ láàrin ẹ̀yin méjèèjì. Wò ó, lágbára Ọlọ́run ìyàwó mi, wàá bọ́kùnrin, wàá bíbejì, wàá bíbẹ̀ta, wàá bíbẹ̀rin fún mi.
Mummy, ìyẹn ti pọ̀ jù.
Kí ló pọ̀ jù máa kó wọn sáyà.
Mọ́mí ẹ̀wù ẹ̀yẹ sáré sí i.
Ó dà, kò burú, ó dà yà mí.
Ó ṣe alábòsí.
Ó dà o, aya mi.
Mọ́mì, ẹ ṣé gan ma.
Ó jàre, àwa ni.
Ẹ kú àlejò mi. Ẹ ṣé, Ọlọ́run jẹ́ kẹ́ pẹ́ fún wa ma. Ẹ ṣé gan ni ma.
Àmín, àmín.
Ẹ tí bá ti délé màá pè yín.
Ó dà, ó dà, ó dà, kò burú, màá máa retí ẹ.
Láìpẹ́ màá yọjú sílé. Ẹ ṣé gan ma. Ẹ ṣé ma.
Ó káre, ó pè mí o. Ẹ ṣé, ó dà, ó dàbọ̀, kó bá ń kí mọ́mí àti dádì o.
Wọ́n á gbọ́ mà.
Ó dà, ó dàbọ̀.
Ẹ kò sí wàhálà.
Ó dà mà. Ó dàbọ̀. Ó dàbọ̀.
Mọ́mì,
Ẹ ó dé ẹlẹ́rẹ̀gbẹ́, ó gbé tiẹ̀ dùn wọ́n mú nǹkan kan wá. Kí ló ní kọ́ mú wá fún ẹ? Ẹ sọ̀kì Gani, kí ló ní kọ́ mú wá?
Sọ́ọ̀kì.
Sọ̀kì.
Ẹ mo ń rí, ó yá, ó yá, ó yá, máa kọ́lẹ̀. Akílódé tí wàá tálí pẹ̀lú nǹkan tó mi ń ṣe mi?
Ó tá lè tún ṣe tẹ́ bá tún ṣe máa rí máa rí.
Ok, hold on, hold on, hold on. Hello? Ẹ̀ẹ́n. Ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe ọ̀rẹ́ mi. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Máa sáré máa yanjú àkáǹtì yẹn fúnra rẹ̀. Tó ti yẹ, mo ń bọ̀.
Ok, má pẹ́.
Ó máa ní láti cover mi o fún bí 1 hour. Mo máa sáré escape. Tó ti yẹ.
Ẹ má pẹ́. Ibo ló bá àkáǹtì ẹ̀ dé?
Bí n pé jọ́ńdọ̀wò yẹn náà.
Akínfẹ́mi, ó máa bàjẹ́ gan. Jọ̀ọ́, ṣé èmi àti bàbá ẹ̀ akérènú lé yìí ni?
Mọ́mí, I'm sorry, ẹ má bínú. Dáàdi, ẹ má bínú. Ẹ̀gún tó gún mi lẹ́sẹ̀ mo ní kí n try láti yọ kúrò. Akínolú ló dánú bí mi.
Ìyẹn ni ò jẹ́ kó ráwọn òbí ẹ̀ àbí? Ń gbọ́. Kí ló dé tó dẹ̀ jẹ́ ìyàwó ẹ̀gbọ́n tiẹ̀ ni ó tọ́ sí ẹ láti gbà?
Ẹ má dẹ́gbẹ̀rún ló ń jàre. Èmi àti wọn àtọ̀rẹ́ wọn a jọ lọ sí bẹ́ẹ̀dẹ̀ gẹ́ẹ̀ kan. Tó jẹ́ kí wọ́n ní bẹ́ẹ̀dẹ̀ gẹ́ẹ̀ jẹ́ like mi ló bá tán.
Ọ̀lẹ́ alápá mọ̀ ṣiṣẹ́, ajínàṣẹ́ tó ń jẹun ajígbọ́n ni. Dáàdi, ẹ má délé lónìí náà. Akínolú fúnra rẹ̀ mọ̀ pé Bímpé is my girl. And ó mọ̀ pé nìkan tí mo ní tí mo fẹ́ fẹ́ náà nìyẹn. Ṣó yẹ kí Akínolú máa lọ sọ́dọ̀ ìyàwó àfẹ́sọ́nà mi ni?
Ẹ ṣe nǹkan àfàìmọ̀ kó má kọrin gba ìyàwó tèmi náà.
Níbo lẹ́yìn tó kórè ọ̀rọ̀ lọ yìí? But Akínfẹ́mi, o yìí tí introduce obìnrin kankan sí wa nínú ilé yìí gẹ́gẹ́ bí ìyàwó àfẹ́sọ́nà o mọ̀ yẹn o.
Máa.
Àmọ́ Akínlolú, ṣé kìí ṣe ọmọbìnrin tó mú wálé láàárọ̀ yìí ni wọ́n ń sọ?
Ó tún ti ń mú Bímpé wá sínú ilé mi. Akínolú, wáyé tó ń ṣe báyìí fún mi wáyé.
Ṣó ti mú wálé ni?
Ó mú wánú ilé yìí láàárọ̀ yìí.
Láàárọ̀ yìí?
Bẹ́ẹ̀ni.
Wọ́n wọlé wa.
Mo fojú mi rí wọn.
Ṣé wọn ò wọ yàrá?
Àwọn méjèèjì jọ tẹ̀léra wọn wọnú yàrá ẹ̀ lọ.
Akínolú. Akínfẹ́mi.
Daddy.
Filẹ̀ fún.
Daddy. Daddy, ìyàwó mi ni náà.
Filẹ̀ fún. Kí ni àṣọ fẹ́ gbá mi létí ni?
Níbo ló tún wá lọ?
Ó lè ní ẹ. Akínolú ò lè ní ẹ. Má jọ mí tán o. Má jọ mí tán o. O ti fẹ́ máa jọ mí jù o. Àmọ́ o ti dẹ̀yẹn gùn.
Wá, kí ló ń porúkọ mi fún? Ọlọ́gbẹ̀ni, kí ló ń porúkọ mi fún? Ó rẹ̀ ń pariwo Bímpé, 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 ṣo fẹ́ ṣe promo ni? Ah! Wo sórí o, èmi ò lè bá ẹ jìyà o, ọmọ kékeré ara mi ni mí. Bẹ́ẹ̀ ni mo tí ì lò ń gbèsè ayé tí màá wá lọ máa bọ́kùnrin kan jìyà. Ah, ìyá ilé ọkọ ṣì wà mẹ́mi ò lè tí màá jìyà lé boyfriend ní sí. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Sùúrù lérè, mi ò lè gbé sùúrù lérè rárá. Ṣó ti yẹ? Ọlọ́run ṣògo òun láyé wà, ibẹ̀ láyé wà, ibẹ̀ làwọn èèyàn ti ń ṣayé. Ṣó ti gbọ́? Mi ò lè bá ẹ jìyà, so fi mí lọ́rùn sílẹ̀, mi ò lè fẹ́ mọ́. Mo ti ní ẹni tí mo fẹ́ fẹ́, ọkọ mi, olówó orí mi, tèmi nìkan, Akínolú mi, ọkọ mi nìyẹn, ẹni tí mo fẹ́ fẹ́ ni. Ọlọ́run kàn sọ yìí pé ìwọ ló máa jẹ́ sábà bí àwa méjèèjì ni. So mo ti lọ́kọ tí mo fẹ́ fẹ́, ìwọ náà lọ wáyàwó tiẹ̀, kò yé ni mí lára mọ́.
Bímpé, lẹ́nu tiẹ̀ sí mi, àkótọ́ sí ẹ lẹ́nu. Ó ti gbàgbé wípé ọ̀gẹ̀dẹ̀ mi ló kó kókó ẹ̀ yìí. Ọ̀gẹ̀dẹ̀ yẹn wá di burúkú sí i.
Ah, wá ọlọ́gbẹ̀rin ìtàn ní gbogbo yẹn. Ah, story ní gbogbo eléyìí tó ń sọ yìí. Ṣé o tó Mádébáyọ̀ Fálétí ni? Gbogbo eléyìí tó ń sọ yìí kò rá mi, kò kàn mí rárá ní ìtí ẹ ríro wọ́n ló ní problem yẹn. Ṣé o rí bí mo ṣe wà yìí? Mo ti rí èèyàn gidi, mo ti rí adé orí tèmi, ọkùnrin gidi tó ṣetán láti fi owó tún tèmi ṣe, tó rẹ́dí láti fi owó bá mi lò. Mi ò lè bá olòṣì olóhùn bíi tiẹ̀, mi ò lè bá ẹ ta mọ́. Ṣó ti gbọ́? Fi mí lọ́rùn sílẹ̀, jẹ́ kí n ṣayé mi. Wá, ṣé mo tó mọ́ ẹni? Ṣé mo tó mọ́ ìjà ẹni? Ṣé mi làbí kẹ́yìn bàbá ẹni? Àbí mo jẹ́ sísá ẹ? Kí ló dé? Wọn kì í bá ní tọkọ fani nítan yà. Èmi àti àkì í ṣe family, sọ mi ò ní láti máa bẹ sọ́fà. Ṣó ti yẹ? Sílẹ̀, mi ò fẹ́ mọ́.
Sórí aláìsípà búrò mi làkẹ́rù.
And so ìgbà yẹn kọ́, máa gbà mí o, bọ́ yóò tiẹ̀ já rárá, ó tiẹ̀ gbọ́fẹ̀, ó tiẹ̀ mọ bóyá ń lọ nígboro. Ìgbà tó ń jábúrò ẹ̀ kọ́, ayé ń ṣe owó ẹ̀ máa kò sí nǹkan tuntun lábẹ́ òrùn. Ayé bá ti lajú ju gbogbo tí wọ́n sọ ẹ lọ. Láyé tá a wà yìí, tí bàbá àtọmọ tó ti ń jẹṣẹ́ obìnrin kan náà nínú rúùmù kan náà tó lọ ṣe túsọ̀, ló wọ́n sọ pé àbúrò ẹni kìíní kan, ọmọ tí wà tàbúrò ẹ̀kan tó bá jọ wà mílẹ̀ máa jọ gbó yín papọ̀, máa jọ gbó yín. Wọ́n sọ kìíní kan, ọmọ gbàgbé yẹn, ṣé gbogbo yẹn kò tiẹ̀ sọ̀rọ̀, kò sọ̀rọ̀ rárá, kò sọ̀rọ̀. Wọ́n sórí, o ti ń ní mi lára. Ọlọ́run, to be sincere with you, o ti ń ní mi lára. Ó dàbí ní pé o ò mọ Adébímpé tuntun tó wà níwájú ẹ̀yìn. Ha, ìgbésí ayé ìrọ̀rùn ni mò ń gbé ń sìn, torí pé mo ti ń fẹ́ olówó. Ó mọ̀ pé àwọn olówó wọn ò kí ń fẹ́ wàhálà fún ìyàwó wọn rárá. Sórí, mi kì í pariwo, mi kì í jà, even mi kì í lè sọ̀rọ̀ ẹnu mi tán, nítorí owó báyìí, kí n tó sọ ẹni tí báyìí, ọkọ mi á ti fowó dí mi lẹ́nu. Kí n tó sọ ẹni tí báyìí, á ti fowó sí mi lẹ́nu. Ṣó ti yẹ? So o ti ń ní mi lára, wá máa lọ. Ṣó ti wá? Mi ò fẹ́ kí ọkọ mi, olówó orí mi, Akínolú tèmi nìkan, mi ò fẹ́ kó dé báyìí mi báyìí, wá máa lọ.
Jáde.
Bẹ́ẹ̀ ni, ọkọ mi gbọ́dọ̀ bá yẹn bíbá, wá máa lọ.
Elédùmarè o, ọba dára wáyé,
Ẹ gbọ́ pàdánù lóun oṣù náà àánú onídọ̀tí mi.
mo ṣàkíyèsí kinní kan nílé ayé pé ní gbogbo tá a bá ń ṣe, ọjọ́ iwájú ẹ̀dá ló jà jù o.
Ìmọ̀ tí mo bá dùn òun ẹ̀gbọ́n tẹ́lẹ̀.
Ọ̀rọ̀ ọjọ́ iwájú mi náà ni mo torí ẹ wá bẹ̀ ọ́. Má jẹ́ kó dàrú mọ́ mi lọ́wọ́, mo bẹ̀ ọ́. Ẹni wájú ló dá mi, Elédùmarè má jẹ́ kí n dèrò ẹ̀yìn. Elédùmarè dákun bá mi ṣe. Iwájú lọ́pa ẹ̀bì tí ń ré sí iwájú ní ìta.
Ẹ káàsán. Kí ló tí ẹni tí mo pè wá?
Mi ò mọ nǹkan tó ṣe látàárọ̀, ó kàn ṣáà dọ̀ ni, kò sí in good mood.
Kò sí in good mood.
But mo lè, ẹ máa rí, mo lè attend sí. Kí ni nǹkan tẹ́ fẹ́?
Àwọn òbí mi ló ṣe àwọn nǹkan kan lẹ́nu ọjọ́ mẹ́ta tó jọ mi lójú. In fact, ṣe ló ń ṣe mí bí ẹni pé ọmọ ọ̀dọ̀ ni mí nínú ilé. Èmi dẹ̀ làkọ́bí wọn. So gbogbo nǹkan yìí kò tiẹ̀ yé mi, ó wá ń wé mi dáhùn, kò jẹ́ kí n mọ nǹkan tí mo lè ṣe.
Mo understand gbogbo nǹkan tí o sọ, àmọ́ kò sí nǹkan tó bá ṣẹlẹ̀ sí ẹ, má jẹ́ kó affect iṣẹ́ ẹ. Ẹ ok, jẹ́ ká imagine pé wò láwọn òbí láyé, ṣé o ní live life ẹ ni?
Life goes on, kò yẹ. You need to struggle for yourself. Ní ọmọ tiẹ̀ depend lórí parents àbí ẹbí àbí anybody. Ó máa dà, ó kàn ṣọmọ lókun bẹ́ẹ̀ ni.
Ó ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọlọ́run á bá mi wà pẹ̀lú ẹ̀.
Àmín.
Thank you very much.
You're welcome.
Adébímpé.
Yes, darling.
Mo fẹ́ kó yẹ wípé táyé bá ń jáyé, tígbà bá ń jẹ́gbà, ó kan àyà mi báyìí nífẹ̀ẹ́ àmà gbé. Mi wà tí rí nǹkan kan náà láyé yìí, mi tí rí nǹkan kan náà láyé yìí tó lè béèrè lọ́wọ́ mi tí mi lè ṣe fún ẹ. Ní dáadáa ni o, you just ask me and I will do it for you.
My darling, kò sí nǹkan míì tí mo fẹ́ tó tíì ṣe fún mi. Gbogbo nǹkan tí n bá béèrè lọ́wọ́ ẹ̀, òun ló máa ń fún mi. So I don't need anything else. Ẹ orí mi tó máa dádé, òun ló gbé mi pàdé aláwo rẹ̀. Ìwọ dẹ̀ láláwo rẹ̀ náà.
Adébímpé, orí sọ nǹkan mi tó fẹ́ kí n ṣe fún ẹ and I will do it for you.
Kí wàá ní nǹkan tí mo tún fẹ́ o? Bébí mi, má jẹ́ kí n tàn ẹ́. Mi ò fẹ́ nǹkan kan mímu. Kò sí nǹkan kan tí mo fẹ́. Ìwọ nìkan ṣoṣo òun ni mo fẹ́ nínú ìgbésí ayé mi. Ṣùgbọ́n tí mo bá ti ní ẹ báyìí, tí mò ń wò ẹ́ ní gbogbo ìgbà, tí mò ń wò ẹ̀gbẹ́ mi, tí mò ń rí ẹ báyìí, mo ti ní gbogbo nǹkan pátápátá láyé. Ṣorí tó bá ti wà nínú ìgbésí ayé mi báyìí, Ọlọ́run bá rí inú mi, mo ti wà okay for the rest of my life. Mo lè need any other thing.
Mo ti mọ̀ nǹkan tí màá ṣe. Ṣe láti ṣẹ́jú ìlú. Mo fẹ́ ṣe chief accountant company daddy.
What?
Yeah.
You don't mean it?
Of course. Just for you.
Èmi?
Ìwọ.
Chief accountant.
Chief accountant.
I love you. I'm gonna love you.
Ọmọ ní nǹkan tí mo ṣe jàre, ọmọ ní nǹkan tí mo ṣe, ẹ máa sọ nǹkan tí mo ṣe.
Ó ga ọ, ẹ̀yin má bàjẹ́ o. Ṣé kò yẹ kó mọ̀ pé ẹni tó bá ju ni lọ, ó lè ju ni ni?
Uncle. Ah. Ẹ jọ̀ọ́, kí ni mo ṣe gan-an? Kí ni mo ṣe?
Irú question ló bẹ̀rẹ̀ ọ̀tọ̀ yẹn, I was supposed láti answer ẹ̀. Iṣẹ́ tiwa làwọn jẹ́. Tẹ́ tó bára wọn ṣe bá dé wà mú wọ́sọ̀.
Soko, relax. Boss.
Jẹ́ nìyẹn tí mo lè ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run lọ́mọ mi wà. Ojú ò dẹ̀ gbọ́dọ̀ tì mí. Gbogbo iye tó wà lọ́wọ́ mi bí ojú bóyá bí 5K lọ. Owó tó ń dẹ̀ ní ìkẹ̀dẹ̀ rí bóyá bí 15K ni. Ìdí nìyẹn tí mo fi gbé sàrà mi wá sí mọ́ṣáláṣí ẹ̀. Jọ, torí Ọlọ́run, ràn mí lọ́wọ́. Mo fọlọ́run pàbẹ́.
Ọjì ọjì, ó lágbára gan. Ìta gbẹ lọ́ta wa yìí, ẹ̀kọ́ gan kò ṣojú mímu mọ́, àfi bí ẹni pé wọ́n da wèrè pé síta ni. Àwọn boys were smiling at all. Ó yẹ kó yí ẹ.
Ah, sorry, pàdé mi, jọ̀wọ́ má bínú. Ọ̀fun 5 minutes jọ.
No, ó ṣe pé mo ti ṣe tán. But ọ̀rọ̀ tẹ́yìn méjì jọ ń sọ yẹn ni mo gbọ́. Ṣọmọ gbogbo nǹkan tó bá ti ní ṣe pẹ̀lú ọmọ ìkéré, ó yẹ kí ẹ̀ràn wà kíáfò.
Tó bá dẹ̀ wà ní position láti ran ọmọ ẹ̀dá kejì ẹ lọ́wọ́, tó bá ṣe, Ọlọ́run á ṣe. Kò ń ṣe pé mi náà wúwo lọ títí o, but at least mo ṣì ní bóyá bíi 8K kan lọ́wọ́ ń bì, bí akémi fún ní 7, kémi náà mú 1 dání kó tiẹ̀ lọ fi yanjú ọ̀rọ̀ ọmọ o get.
Thank you very much, Baba. God bless you. Ọwọ́ mi lókè o.
Ah ah, brother mi, brother mi.
Thank you very much. Thank you very much.
All right, brother mi.
All right, bro. Eléníyàn lẹni tẹ́ dé náà. Come on to the fucking things.
Ẹ ṣé o.
Yé yé yé. Bàbá, má bínú jọ torí Ọlọ́run. Mo fọlọ́run bẹ́ẹ̀. Òròmọdìẹ tí wọ́n máa wò di. Ìyá ẹ̀ tèmi, òun ló máa ṣá. Má bínú. Bó ṣe ń ṣe ni kò ṣe máa ṣe lọ o. Ìrà ò fẹ́ pòpòrò dínú. But kàkà kí ọmọ olórí tiẹ̀ jìn sí kòtò, mọ̀nàmọ́ná ẹ̀ tèmi àtọ̀mọ́lẹ̀ sí. Ayé le o. Ìrà ò fẹ́ pòpòrò dínú o. Ó pọ̀.
Mo ti bọ̀. Ṣé kí n máa lọ?
Very soon. Ah, kí ni nǹkan tó ń dá wa dúró? Kí là ń dúró ṣe ń tà? Látìgbà tí mo ti bá ẹ discuss ẹ̀, o ò tiẹ̀ bother láti mention ẹ̀ again. Don't you want me?
I do.
Well, mo kàn ní kí n sọ fún ẹ ni pé anytime tó bá ti yá ẹ, mi wish ká settle down sí Nàìjíríà yìí.
You see, that's a brilliant one, Bimpe. You know, you have spoken tremendously, you understand? But you see, kò sẹ́ni tí máa ń dà lọ wò. But owó ní tóun bá sílé ká má dábàá wọn. So what will I do? Even my political career is about to be jeopardized. Kò sí owó dóò wọ́n ní kí n wá ₦5 million wá láti wá gba ticket mi. But ibo mo ti fẹ́ rí? Mind you, I am in a winning party to sure for me. But I don't have the money because you, I don't have the money. So what will I do, my dear?
Bánjí, ó dẹ̀ ń ṣẹ̀ mí.
Really?
Owó. Ó ń ṣẹ̀ mí.
Really?
Honestly, ó ń ṣẹ̀ mí. Owó. Bánjí, so torí owó ló ṣe ń delay happiness mi. Do you know how much you mean to me? Ṣó mọ bí mo ṣe máa ń wà eager láti rí ẹ? Do you know how desperate I am to be with you? To be your wife?
I do.
Wọ́n á sọ fún mi pé torí owó, when you know that money is not my problem.
I know.
You know I have the money.
Yeah, I do.
Ṣé tó bá jẹ́ pé o sọ fún mi látijọ́ yìí pé owó ló ń da ẹ dúró ni, ṣé mi ti ní sort it out ni? Ṣé mi ò ti ní ṣe necessary things ni? Ṣé mi ò ti ní fún ẹ lówó ká fi ṣe nǹkan tá a máa ṣe kúrò ńbẹ̀ ni?
Sorry, sorry.
Ah, kò sí wàhálà, kò sí wàhálà. Fún ti ₦5 million tí o fẹ́ fi gba ticket yẹn, I'll give it to you.
Yeah. What?
I'll give you the ₦5 million kó ló fi ṣe nǹkan tó fẹ́ ṣe.
Oh my God.
Mo dẹ̀ nígbàgbọ́ pé tó bá ti gba ₦5 million yẹn, ṣé ọkàn ẹ máa balẹ̀ láti lè ṣe nǹkan tó yẹ kó ṣe?
Settlement ló kù. We are going to settle, as in both of us will get to settle down.
Ṣé o dẹ̀ sure pé ó tán àbí nǹkan mi tún wà lẹ́yìn?
Kò sí anything. Just immediately after that ₦5 million ká settle ló kù. Kò sí nǹkan kan. You see, sórí mo máa ń sọ nǹkan kan. Ẹbí pé wà á ní kí n má sọ mọ́. Mo máa ní áńgẹ́lì tó ń gbénú ayé, no one but you. Ìwọ ni. Yes, ìwọ láńgẹ́lì tó ń gbénú ayé, but you will not believe me. In fact, oh, let me tell you something. I love you so much. I do, believe me, I do.
Really?
For real.
And I love you more.
In fact, let me tell you one thing. You love me more than the way I do. Even ìyá custom kò lè ní kí n má love ẹ.
Ó fẹ́ gbọ́? Ah, let me tell you, I have a brother, you know him, Pature.
Mm-hmm.
Kò lè ní kí n máa love ẹ. Yeah. Definitely, he knows that I love you so much.
You're so sweet.
Oh my gosh. Oh, I love you so much, baby.
You're spoiled.
You spoiled.
Let me have my drink.
No. That is my duty. Uh-oh, you got not to stress yourself. Let me do that right away.
Mm.
Oh, that's my job. Uh-oh. Yeah.
Thank you, baby. Now let's make a toast to our love.
Uh-oh. Wait, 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 wait a minute. Don't go there. This way.
Mm.
That's it.
Mm.
Kò fọ́ ni rárá. Ọmọládùn, inú mi dùn lọ́jọ́ tó ní. Ayọ̀ mi dẹ̀ kún dáadáa. Mo á gbàládùra wípé Ọlọ́run á jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa kalẹ̀. Àwọn méjèèjì á nífẹ̀ẹ́ ara wa kalẹ̀. I love you.
I love you too. Ẹ̀gbọ́n mi, ṣé mo pé ẹ lè ṣe mí ṣá?
Kí ni mo ṣe?
Ẹ̀yin dúró síbẹ̀ yẹn béèrè nǹkan tẹ́ ṣe lọ́wọ́ mi. Àbí? Ẹ ti gbàgbé ijọ́ tí mo rí ẹ̀gbọ́n Akin. Kí ni nǹkan tẹ́ sọ fún mi nígbà tí mo jẹ́ kó yé pé mo like wọn?
Èmi ti gbàgbé o. Àmọ́ anyways, ìyẹn ti kọjá. Ó dẹ̀ tún di ayé àtúnwá, sis. But you know I love you now.
Well, èmi náà kàn pull legs yín and tough. Now, ẹ jẹ́ kí n dá sí ìtẹ̀ ń ṣe. I must confess, I'm really happy and I'm well pleased about this whole thing. Ṣé wàá rè ní agbára Ọlọ́run? Ṣé bó ṣe ń dùn tó ń dán yìí? Èṣù ò ní wọ àárín yín.
Àmín o.
Èṣù ò ní yá yín. Ẹni tí ò mọ ọjọ́ tẹ pàdé ara yín kò ní máa yín parí ìjà.
Àmín.
Glass cup tèmi jọ. Let me go and get mine.
Àbí o tó tọ́ ni lọ́gẹ́ ìtẹ̀ yẹn.
Bí ẹ ti dẹ́rù bà mí má ti mo ní mo ṣe o.
Àmì máa ti já ọ̀tọ̀ ní nǹkan tó
Ó kọ́ wà bá fóònù wa jẹ́.
I love you.
Ìyàwó mi kú iṣẹ́. Òkú ìgbà gbogbo mi. Ọlọ́run á bá mi tọ́jú wọ̀ náà.
Àmì mà.
Ní agbára Ọlọ́run, ìwọ àti ọmọ mi ẹ bára yín kalẹ̀.
Àmì o.
Ọkọ mi, pẹ̀lẹ́, káàbọ̀.
Yes, ma.
Báwo ni ọ́fíìsì lẹ́nu?
Dáadáa ni wà. Báwo lára dáàdì?
Ah, it's feeling fine.
Tèmi náà bá yẹ tán màá rí sí wọn.
Ó dà bẹ́ẹ̀, ẹ wò, ẹ jẹ́ yọ̀ǹda yín.
Okay, mommy.
Báwo ni ìyàwó ẹ̀? Báwo ni?
I'm fine.
Báwo ni things?
Yeah, fine. Alpha, ṣó bá mi ṣe transfer sí account tí mo fún ẹ láàárọ̀ yẹn?
Oh yes, I did.
Thank you. You're a darling.
Oh no, yeah.
Thank you. I love you, baby. So,
So, how was office today?
Even when I'm wrong, girl, you will pardon me. Just come back to me. Can't you get that? Máa wúwa dáadáa. Ìwọ ni mo fẹ́ràn, jọ fà mí mọ́ra. Ìwọ ni ojú mi, èmi lọ́yọ̀ fẹ́rẹ̀. Ìwọ ni màá bá lọ, pé mi lórúkọ. I can't deny it when you say you love me. I can't understand when you say I ought to you. I can't believe it when you say you don't want me again. No.
Yeah, mo ń gbọ́, ẹ ló bí ń pẹ́.
Hello, hello, Banji. Yeah, mo wà okay, ìwọ ńkọ́?
I'm alright, I'm good. How far?
Ẹ̀hẹ́n, mo kàn ní kí n sọ fún ẹ ní o. Wọ́n ti send ₦20 million sí àkáǹtì tó send sí mi o.
Wàá gba yìí bí ń pé, wàá gba yìí.
Okay. Ẹ̀hẹ́n, Banji, nǹkan kan bá fún mi o.
Kí ni ẹ jọ?
Account details tó send sí mi yẹn, orúkọ obìnrin ló wà ń bẹ̀. How come?
Ọ, Bímpé, má bọ́dà rẹ̀ ń pa yẹn. You see, as a politician, one has to be very, very careful. Ọmọ EFCC here and there. See, just for security reasons. Àbúrò mi ni lady yẹn.
The remaining balance, we are talking about 100 million naira here now.
Oh, maybe next week, lágbára Ọlọ́run.
Bímpé jọ̀ọ́, I need a favor from you, which I would love you to do for me. Mo fẹ́ kí passport ẹ yẹn, as your international passport, mo fẹ́ kó tẹ̀ mí lọ́wọ́. Lọ́la, as in by tomorrow. And please do me a favour, okay? Jẹ́ kó tètè san owó yẹn.
Okay, ìyẹn ò kí ń ṣe problem, I'll do that. Ẹ ó mọ̀ nǹkan Bánjí, I'll call you later. Mo ń dáná lọ́wọ́ ni mo kàn ní sáré wá pẹ̀lú, ṣé ti gbọ́?
All right then. Lọ wo oúnjẹ yẹn so that ẹ kò ní jóná. Àbí ń pẹ́ àbí ń pẹ́.
All right, dear, take care.
Yeah. Oh, la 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 la. Oh, good. Yeah, hello?
Banji, wọ́n ti sanwó yẹn o.
Wàá gbà yìí tí ẹ ò ní ta. Ní tí mo fẹ́ confirm náà nìyẹn. Sorry, I need a favour from you. Bá mi arrange passport ẹ. And then make sure pé passport yẹn tẹ̀ mí lọ́wọ́. So that immediately somebody send balance and say off from the country.
Oh, I'll do that as soon as possible, okay? Ẹ kúlé o, ẹ káàbọ̀. Banji, let me call you back, okay? I'll do that as soon as possible.
I said you.
Báwo ni? Ẹ káàbọ̀. Ṣé wàá okay? Ah, ah, báwo wà níbi tẹ́ lọ?
Kò bá wọ́n bá mi dúpẹ́ lọ́wọ́ sísá ẹ̀ gan gidi. Ó gbìyànjú lórí mi, in fact, ó múnú mi dùn, ayọ̀ mi dẹ̀ ń kún.
Mama dá lóhùn, ó ti ríṣẹ́ ní gbogbo story yìí o. Olúwa ṣeun. Ah, in fact, ẹ ní problem kankan. Ṣẹ̀rẹ́ ẹ̀gbọ́n mi tẹ̀ ń wò yìí, she's very nice. Besides, àwọn Yorùbá ti sọ wípé ẹni tí èèyàn bá sùn ti ṣá ló máa jarun palẹ̀. So ẹ ní láti máa dúpẹ́ báwọn ṣe máa ń ṣe tí wọn nìyẹn. Èèyàn ṣe wàhálà. Ẹ̀gbọ́n mi nice gan. Kí wọ́n lè fẹ́ jẹ báyìí? Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Gbogbo wọn tó wà lè máa jẹ.
Kò sí wàhálà.
Gbogbo ẹni tí tó bá wà lẹ́nu kẹ́ kó jáde máa jẹun.
Mo ń bọ̀ jẹ́ change.
All right.
What? What's the meaning of this? Hello, Ṣaléwá. Bam loves bye bye.
Ọ̀gá gbéṣẹ́.
Kí ni nínú ìpọ̀ tí ọ̀tàkátà ń jọ ṣe fún mi yìí?
Report wo lẹ ń sọ̀rọ̀ nípa sí?
Báwo ló ní lórí aṣẹ miss? Láàrin oṣù kan. Dání lọ́ra.
Ọ̀gá, ẹ ṣe sùúrù. Ẹ mọ̀, àtìgbà tí madam ti di signatory to the company's account, àtìgbà yẹn ni lots of misappropriations ti ń occur ní company. Àdè kí mọ̀ bó ṣe ń withdraw, wọn kì í fi lọ anybody. Kò kí ń ṣe fault accountant.
Fọ́tà wa ni.
Má bínú ọkọ mi, mi ò rántí sọ fún ẹ ní pé mo ṣe business kan lórúkọ ẹ, and mo dẹ̀ mọ̀ wípé tó bá mọ̀ nípa nǹkan tí mo ṣe, inú ẹ̀ máa dùn gidi gan ni, and I'm very sure pé láìpẹ́ láì jìnnà you'll be very proud of me.
Mo ti káyà mi sókè. Ó bá ti fi star yan létí mi. At least má tiẹ̀ mọ̀ nípẹ́.
I'm so sorry, darling. Má bínú. Mo kàn fẹ́ fi ṣe surprise fún birthday tó ń bọ̀ yìí ni. O ṣáà mọ̀ pé nǹkan téèyàn bá fi pamọ́, òun ló máa ń níyì.
Ó mẹ́kì mú láti lọ sí Thanksgiving church yẹn.
Ah ah, fún kí nìyẹn?
Kí fi dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi ni. Tó fún mi níyàwó tó lọ́pọlọ bíi tiẹ̀. Irú tiẹ̀ ṣọ̀wọ́n, baby.
Ah ah, ìfẹ́ mi, ah ah, kò tó yẹn. Kí ni nǹkan tá a wà fúnra wa fún? Ṣebí torí ká lè máa ran ara wa lọ́wọ́, òun lọ́lọ́run ṣe dá ọkùnrin àti obìnrin. Torí tiẹ̀ lọ́lọ́run ṣe dá mi kí n lè máa ràn ẹ́ lọ́wọ́. As a matter of fact, èmi ló yẹ kí n máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi for having you in my life, because I am so so happy to have you as my husband.
Wow.
In fact, ṣo fẹ́ gbọ́? You're the best man in this whole wide world.
Wow. I love you, baby.
I love you too.
Thank you.
I love you.
Thank you very much.
So, kí wàá ní nǹkan tó máa jẹ báyìí? Ah. Àyẹ́ ti jáde.
O ti dáná.
Ah, ó rò pé mi ò ní tí dáná. I'm just playing with you.
Látàárọ̀ tí mo ti ní kó lọ gbọ́n ma, kí ló ń ṣe inú kitchen?
Ẹ má bínú.
Ẹ má bínú.
Oríṣi bẹ̀rẹ̀ gbàgbẹ́ràn mi.
Láìláì.
Bá fẹ́ràn mi sílẹ̀ náà.
Nǹkan ti lè ta ẹ lára jù. Tó bá jẹ́ pé ìwọ náà ló mú ẹran mi, ṣé mo máa ń complain?
Gbogbo nǹkan ni mo gbà kí n ṣe bí tẹran mi.
Wo ṣórí ọ̀lẹ̀lẹ̀ tó bá ti wọnú ẹ̀kọ́ kò tún jáde mọ́. Ṣòro ẹran tí mo mú dání ẹ̀ máa jẹ́ ìdọ̀sí nǹkan máa ṣe sí.
Gbàngbẹ́ má jẹ ẹran yẹn, gbàngbẹ́ràn gbàngbẹ́ràn bá òun ti bẹ̀rẹ̀, òun ti bẹ̀rẹ̀, bá òun ti dé, bó ṣe máa ṣe náà nìyẹn. Bá gbàngbẹ́ràn mi, gbàngbẹ́ràn mi, gbàngbẹ́ràn mi, fún mi lẹ́ran mi.
Ẹ mọ lásánlásán torí ẹ̀ ló ṣe wá ń lé mi káàkiri nílé látàárọ̀. Kí ló lè tó yẹn?
Ìwọ náà ló ṣe, ó dùn mi fẹ́ràn ìbá ṣe rárá rárá ni.
Ṣé wàá dùn tó mi ni?
Fún mi lẹ́ran mi, bá mi gbé.
Ẹran ló wá ń lé mi kiri fún báyìí.
Nítorí ẹran mo ṣe ń lé kiri.
Ó dà tí mo bá tún wá bí mi fún nǹkan tó ń ṣe, mo lè rọ odidi màálù fún ẹ, ṣé o lè jẹ́ tán ni?
Mi ìfodidi màálù, èyí tó ṣàwà lọ́wọ́ ẹ̀ ṣáà ni kò fún mi, tó bá ti fún mi ló bá tán.
Ẹ ṣé tí bá ti fún ẹ lẹ́ran, ṣé kò ní sí problem kankan mọ́?
Kò sí bọ́lẹ̀ ẹ̀kan wọn.
Ẹran yìí òun ni problem ẹ, ẹran yìí.
Ẹran yìí.
Ọkọ mi, báwo ni?
John, I'm fine. Okay.
How are you?
Mo jẹ́ ṣé òbínú pé mo pẹ́.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ mo kàn ya, mo kàn ní kí n fẹ́ get ice cream normal ni àti wá tí.
As usual.
Yeah, normal tea.
Ṣé o ti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sábúrò ẹ̀ ṣá?
Akin Olúwàbí pẹ̀lú Bímpé.
Yeah.
Ṣé ọ̀rọ̀ wọn yẹn má tiẹ̀ jẹ́ ká mẹ́nu lọ síbẹ̀ rárá. Because nǹkan tí wọ́n mọ̀ ọ́ jẹ ló yọ wọn. Tá bá ní kí ọmọdé kó má lọ sí kóòtù àkìtàn lọ ṣe nǹkan kan. Tó bá ló di dandan kóun bá débẹ̀ kó tó dúró. Nǹkan tó bá dẹ̀ rí kó fojú ara ẹ̀ kíni. Fi wọ́n sílẹ̀, jẹ́ kó máa dá wàhálà ara wọn, kó máa dá gbé.
Rárá o, rárá o, ẹ̀gbọ́n ẹ wò, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Tá a bá ń jàbí kakókọ̀, ẹni mi ò ṣe ẹni, èèyàn mi ò ṣe èèyàn, kò ṣe fi wá láàárọ̀ lásán. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣe ti gbọ́?
Mo ti gbọ́.
Ok, ẹ wo ẹ̀gbọ́n mi, èmi ti lọ, màá dẹ̀ máa rí yín.
Ah, my dear, ice cream ẹ wà níbí o.
Irọ́ ni o, you know I love it.
Honestly.
Thank you. Ẹ̀gbọ́n mi, máa rí yín later.
Okay, darling.
Bye.
Ó dàbọ̀.
Ẹ̀gbọ́n mi, ẹ má bínú. Bó ṣe lẹ́dàá yìí, ọmọdé ló ṣe mi, ẹ dáríjì mi. Ẹ dáríjì mi.
Akínolú, ò ṣẹ̀mí rárá àti rárá. Ó ṣeé ṣe pé ká níwọ̀ òwúwa tó wù. Ó ṣeé ṣe kémi fúnra mi má mọ eré ṣá. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́jọ́ tòní. Àti eré tí mo sá ni o, àti ìrìn àjò tí mo rìn. Ọba Ọlọ́run jẹ́ kó já sọpẹ́. Ọpẹ́ lọ̀rọ̀ mi, ò ṣẹ̀mí rárá àti rárá o.
Iye ẹnì kan bá kọ́, mo yè gbà tí mo ti ń wẹ́ mi yìí tó jẹ́ wípé Ọlọ́run kò yọ. Ẹ dáríjì mi ẹ̀gbọ́n mi, ẹ jọ̀ọ́.
Akínolú, Akínolú, Akínolú. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní àní lé ọmọ burúkú fẹ́ kó pa. Ó ṣẹ̀mí rárá, má tẹnumọ́ pé ó ṣẹ̀mí mọ́. Sórí gbogbo ìrìn àjò yìí tó rìn, gbogbo ẹ̀ pátá ló yé mi. Ọlọ́run ti fi hàn mí, pàápàá jùlọ Àwẹ̀ní tó jẹ́ méèdì wa tàjọ ń gbé nílé. Ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ nǹkan yé mi, ó tàn mọ́lẹ̀ sí àwọn nǹkan kan nínú ayé mi. Mo dẹ̀ gbọ́ sí lẹ́nu, mi ò wò pé ó jẹ́ ọmọdé. Ó jẹ́ àǹfààní fún mi lọ́jọ́ tòní. Sórí ipa ẹ̀mí mi tó ń lé, ẹni tọ́lọ́run bá pa, ẹ̀dá kan ò lè pa o. Nǹkan tí mo fẹ́ kó mọ̀ láyè ibẹ̀ nìyẹn.
Sórí gbogbo eré pa tí wà àti Bímpé jọ ń ṣe tó fi di pé ó kú, tó bá jẹ́ pé mo ṣì wà nínú ilé pẹ̀lú yín ni, ó ṣeé ṣe kó jẹ́ pé èmi ni màá padà bá Bímpé ṣerú eré pa bẹ́ẹ̀, torí pé níjọ́ náà lọ́hùn ìyàwó mi ṣì ni. You understand? Mo wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Bímpé ti jáde láyé. Ó wà nínú nǹkan tó fẹ́ dẹbi wa rú, torí pé tí Bímpé ò bá jẹ́ èèyàn burúkú ni, kò ní kúrò lórí ẹ̀gbọ́n kó ló ń fẹ́ bọ́ sórí àbúrò. Ọlọ́run ló fi ojú àṣebí hàn. Ọlọ́run dẹ̀ ti jèrè sí ọwọ́ ẹ̀, ó ti kú, àtòyìn àtèrè ẹ̀ kànjọ máa ké. Ṣé wàá rí àdúrà ní mo fẹ́ kó jẹ́ ká máa gbà lọ́wọ́ yìí o, ni pé ká bá ojú rere Ọlọ́run pàdé, ká tẹ̀ bá ojú rere adájọ́ tó máa ṣèdájọ́ ẹ̀ pàdé, nǹkan lè fi ẹ́ lẹ̀ nínú ipò tó wà. Ṣọmọ pé kò ní dùn mọ́ mi inú àwọn parent wa náà dẹ̀ ní dùn kọ́ máa gbọ́ pé ọmọ àwọn ó wà ní Yorùbá yìí. Mélòó náà lọ bí èmi àti wọ. Ṣètìgbọ́ kò lè tó báyà kí n tó
Elédùmarè o.
Àtún wá wò ẹ́, wá wò ẹ́.
Ọba dáni wáyé, mo ṣàkíyèsí kinní kan nílé ayé pé ní gbogbo tá a bá ń ṣe, ọjọ́ iwájú ẹ̀dá ló jà jù o. Ọ̀rọ̀ ọjọ́ iwájú mi náà ni mo torí ẹ̀ wá bẹ̀ ọ́. Má jẹ́ kó dàrú mọ́ mi lọ́wọ́, mo bẹ̀ ọ́ o. Ẹni wájú ló dá mi, Elédùmarè, má jẹ́ kí n dèrò ẹ̀yìn.
Ṣaléwá, bóyá mo gbọ́ nǹkan tó ló fẹ́ sọ.
Elédùmarè, dákun bá mi ṣe.
Sir, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún yín ní orí fóònù, láti bí oṣù 6 sísìn ní kóhun ti lọ déédéé níbi iṣẹ́ mọ́.
Sórí bí ọ̀rọ̀ bá ṣe rí gangan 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 gangan, mo fẹ́ gbọ́ kí ló ṣẹlẹ̀ gan-an. Mi ò fẹ́ kó fọlọ́lọ́ fọ́ọ̀mù.
Sir, ẹ wo, àtìgbà tí fiancé Mr. Akiolu ti di chief accountant company, àtìgbà yẹn ni àwọn nǹkan kan ò ti lọ déédéé mọ́, bíi kí misappropriation of funds kó ọkọ̀. Ìgbà míì wọ́n á ní wọ́n place owó kan àbí wọ́n release owó kan fún àwọn particular contracts kan, ànímọ̀ wọn ní execute contract ọ̀hún náà. Lots of discrepancies ló ń ṣẹlẹ̀ ní company yẹn táwa fúnra wa gan tí a mọ bó ṣe ń lọ, tí àwọn board gan ò dẹ̀ lè defend. Then yàtọ̀ sí èyí, Mr. Akiolu fúnra ara wọn, wọ́n tún fi company wọn fi yáwó ní bank without the consent of the board members. Nísìnyí báyìí, àwọn bank ti lé gbogbo wa jáde kúrò ní company, wọ́n dẹ̀ ti ti pa. Torí ẹ̀ ni mo ṣe sáré wá.
My company? Eh? Eh? Eh?
Ṣé wàá okay, sir?
Wálé.
Sir.
Ìwọ lórin tí mo fẹ́ máa kọ, ìwọ lẹ́rìn tí mo fẹ́ máa rìn, ìwọ làlà tí mo fẹ́ máa là, ìwọ nìkan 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 ni, ìwọ ni ògo ayé mi o, ìwọ ni ìsun ayọ̀ mi, ìwọ ni ìfẹ́ ayé mi, ìwọ ni alábàárò mi, ìwọ ni bẹ̀rẹ̀ òpin mi o, ìwọ ni òmìnira mi, ìwọ ni òṣùmàrè mi, ìwọ ni alábàárìn mi. Ìfẹ́ mi, ìfẹ́ mi, ìfẹ́ mi, ìfẹ́ ti dé, ìfẹ́ ti dé o, ẹ̀tàn máa lọ, ẹ̀tàn máa lọ, ó káyẹ̀, ó káyẹ̀ o, I go dey tún gbàgbà tí gbogbo, baby, I won't let you go.
Ìfẹ́ mi, ìfẹ́ mi, ìfẹ́ mi, ìfẹ́ ti dé, ìfẹ́ ti dé, tètè máa lọ, tètè máa lọ, ó káyẹ̀, ó káyẹ̀.
Ìwọ ni ògo ayé mi o, ìwọ ni ìfẹ́ ayé mi o, ìwọ ni gbogbo tí mo ń wá, ìwọ ni gbogbo mo rí o, olómi dákúndákún jọ, ìfẹ́ mi dákúndákún yé,
Okay. Mo ṣe ògbó dàbí mo fẹ́ gbàgbé ẹ̀. Yeah. Oh, baby, sorry. Oh, ṣé o gbàgbé owó tó ló máa fún mi ni?
Owó?
Yeah.
Ah, my dear, owó. Definitely I will. Ṣé o gbọ́ owó yẹn business ọ̀fẹ́ fi ṣe?
That's right.
I want you to get the company registered. I mean the CAC. But I want you to register in your name. So get, I'll send the owó kan sí again. You open an account that will be sending the money to.
Okay, I get you now. I'll do that as soon as possible. So tí mo bá ṣe ṣetán immediately, màá send any account number yẹn. All right. Okay. All right then. Have a safe drive.
Yep.
Mo ṣe gbọ́ ikú Bánjí nìyẹn o.
Ó mà ṣe o, bọ̀bọ́ yẹn dẹ̀ lọ bẹ̀ o.
Èmi náà mọ̀ pé ó nífẹ̀ẹ́ mi. Àmọ́ ṣe mo ti sọ fún èèyàn pé mi ò nífẹ̀ẹ́ rárá. Nǹkan tó tẹ̀ wá ṣe mí sì ni wípé owó ẹ̀ tó wà lọ́wọ́ mi, mi ì mọ bí mo ṣe fẹ́ ṣe.
O mọ bó ṣe fẹ́ ṣe bí báwo? Ṣé o mọ àwọn fámìlì ẹ ni?
Mi ò mọ fámìlì ẹ̀ kankan, ṣé ká tẹ̀ ni mo mẹ́ni kankan ni mo bá kó owó ẹ̀ lọ fún wọn.
Mo ẹ̀ṣẹ̀ mọ̀ pé òpònú nìyẹn. Ẹni tí fà ò bá tọ́ sí ló máa ń pè lára wọn. Jọ nítorí Ọlọ́run, ẹ ìyẹn ti di àjẹmọ́nú tiẹ̀ ni. Wá, ṣé bí o ti gbàgbé pé o sọ fún mi gbà kan pé o ò nífẹ̀ẹ́ bọ̀bọ́ ẹ̀ rárá rárá, pé o dẹ̀ mọ̀ pé ó ní obìnrin míì bì kan tó ń gbowó lọ́wọ́ ẹ̀? Ṣé bí nítorí ẹ̀ ló ṣe lè sá láti máa gbowó? Fine, sówó tó gbà lọ́wọ́ èèyàn kan ló kó fún wọ, èrè tiẹ̀ ni. Kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ́ẹ̀ o ò ṣe.
Yéè! Ah ah, ẹ̀gbọ́n mi, lórúkọ Ọlọ́run ẹ̀ níyàwó èrè. Kí ni nǹkan tó ṣe mí gangan náà? Ọpọlọ mi ò jí rárá, mi ò tiẹ̀ ronú lọ síbẹ̀ rárá at all. Ah, fún ìtẹ́ wa sọ yìí, ṣe 20 million ní owó yẹn títí yín ni.
20 million?
Bẹ́ẹ̀ ni, ọpẹ́lọpẹ́ yín ni, mi ò ríro. Olóore mi lẹ jẹ́, ẹ̀yin lẹ jẹ́ kí oore yìí kó fò mí dá. Mo dẹ̀ mọ̀ wípé tí n bá kó owó yìí fún yín, tajọ́ ń ná gbogbo ẹ̀, tí wàhálà náà bá dé, ẹ̀ lè dá mi dá, àbí?
Ha! Àbúrò mi, ó máa ṣe wọ́n dúpẹ́. Wàá gbọ́ o, èmi kọ́ ló fún ₦20 million o, ọkọ mi ló fún 20 million, kóun náà gbà yẹn kó lọ fi dá business tiẹ̀ sílẹ̀.
Ládùn, ó fún mi ní ₦20 million tí àbúrò ẹ fún ẹ pé kí mi fi lọ bẹ̀rẹ̀ business mi. Ah, ẹ gbà mí, tí mo dẹ̀ rò pé ó ti tán. Àṣé mi náà lè jẹ́ èèyàn, Ládùn.
Kí ló tó lè jẹ́ èèyàn? Ẹni tó bá ti ní gbìyànjú, ó di dandan kó jẹ́ èèyàn. Ọwọ́ ẹni tó yẹ ká ti máa dúpẹ́ ni. Èyí tó náà bá kí n ṣàbúrò gidi.
Mọ́ráyọ̀, Ọlọ́run àbá mi gbé ẹ̀ka.
Ah, àmì o, kò sí wàhálà. Ọlọ́run máa pèsè irú ọkọ̀ báyìí fẹ́mi náà. Pé màá kó èmi lọ́wọ́.
Wọ́n foríjì wá náà ni, Akínfẹ́mi, àfi kó foríjì wá. Irú tiwa ọ̀tọ̀ ni. Àwa ò mọ̀ wípé ń ṣe lọ́lọ́run tí mo bó ṣe ń ṣètò ẹ̀. Ìwọ̀nba ìwà tó ń wù ló jẹ́ káwa rò pé ó lọ́jọ́ iwájú. Nígbà tó jẹ́ wípé o ò kàwé, ṣùgbọ́n ìpátá ẹ̀ ó tún lé kí n kà. Ìwọ ní ń bí, ìwọ ní lọ́hùn. Ó wùwà ọmọ tó ń dùn wá nínú nígbà náà. Òun ló jẹ́ ká rò pé bóyá ò lọ́jọ́ ọ̀la. A mọ̀ wípé àtẹni kàwé, àtẹni tí ò kàwé, bọ́lọ́run bá ti ṣètò ẹ̀ ló ti ṣe. Akínfẹ́mi, ah, ó mà wá lọ́jọ́ ọ̀la báyìí. Ó rọ́ lọ́hùn. Foríjì wá o, foríjì wá o, àfi kò dáríjì wá. Wo ò tó kúnlẹ̀ wá gbà mí.
Mummy, daddy, ẹ wò ó.
Ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀dẹ́.
Ẹ mọ̀ pé kò ní burúkú títí bàbá wa sọ pé dọ́wọ́ wọn. Nǹkan tí mi kàn rí nínú ọ̀rọ̀ yìí ni wípé bóyá ká ní ẹ ò ṣe gbogbo nǹkan tẹ́ ṣe nígbà tí mo ṣì wà nínú lẹ́ńbẹ̀, ó ṣeé ṣe kí mi fúnra mi má mọ bí èèyàn ṣe ń sáré. Ó ṣeé ṣe kí má mọ bí èèyàn ṣe lè dá dúró láti lè mọ pé ó yẹ kéèyàn fi ọwọ́ sápò fúnra rẹ̀ kó fi bọ́ ara ẹ̀. Ṣùgbọ́n mo ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run torí wípé ìgbà tí mi wà nínú ilé, mo rò pé ibi àbí ìkàlẹ̀ ń ṣe fún mi ni. Ṣùgbọ́n ìgbà tí mo jáde tí gbogbo nǹkan yé mi náà, mo rí i pé òótọ́ ọ̀rọ̀ tí tara mi lẹ́ ń bá mi sọ. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo nǹkan tí èèyàn fi lè rò wípé bóyá ìkàlẹ̀ ń ṣe fún mi, ìgbà tí mo wà ń ta, mo rí wípé dáadáa lẹ ṣe fún mi.
Mommy, daddy, mo láyọ̀ láti sọ fún yín pé gbogbo bills tí Akínolú àbúrò mi tó jẹ bank lórí ọ̀rọ̀ company daddy, mo ti dá gbogbo ẹ̀ padà, mo ti settle ẹ̀ pátápátá. Yeah, mo ti settle bill wọn pátápátápátá.
Akínfẹ́mi.
Ma.
Lóòótọ́ kò ń ṣeré.
Àwọn nǹkan tí ò ṣe sáwàdà ṣé màá máa fi ṣe ni. So daddy.
Ah ah.
It's okay, daddy.
Ìwọ lórin tí mo fẹ́ máa kọ, ìwọ lẹ́rìn tí mo fẹ́ máa rìn, ìwọ làlà tí mo fẹ́ máa là, ìwọ nìkan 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 ni, ìwọ ni ògo ayé mi o, ìwọ ni ìsun ayọ̀ mi, ìwọ ni ìfẹ́ ayé mi, ìwọ ni alábàárò mi, ìwọ ni bẹ̀rẹ̀ òpin mi o, ìwọ ni òmìnira mi, ìwọ ni òṣùmàrè mi, ìwọ ni alábàárín mi.